Ibi tẹ́ tí mo wà káàkiri àgbáyé, a wà pẹ̀lú ọ̀dọ́mọdé olórin tàkasúfèé nì Adésínà Afeez, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Destiny Boy. Awuyewuye kan lọ nígboro pé Olúwa yóò fún Destiny Boy ní ₦10 million. Irọ́ ni, irọ́ ni. A fẹ́ kí Destiny Boy fẹnu ara rẹ̀ sọ fún gbogbo àwọn olólùfẹ́. Ó yá, forin wọlé, forin kí àwọn olólùfẹ́.
Small Mighty kiri party, èmi ni Destiny tó ń kọ fújì tó ń kó jẹ. Má kánjú o, iṣẹ́ tó bá ń ṣe tẹ̀ra wọn, kọjọ́ rìn ló bá ń kọ tẹ̀ra wọn. Bàbá fún mi lówó o, wọ́n fún mi ní $10 million náà dẹ̀ fi sanwó fún mi. Ẹ̀ ṣáà mọ̀, fẹ́yìn tẹ́ bá wà ní WhatsApp ọ̀dọ̀ mi pẹ̀lú Instagram mi, ọjọ́ kejì ni mo post dọ́là yẹn tí mo tò sórí bẹ́ẹ̀dì báyìí. Wọ́n fún mi lówó, dọ́là náà dẹ̀ fi sanwó fún mi. Owó yẹn dẹ̀ ṣì mí lọ́wọ́ báyìí, mi ti ṣẹ̀tọ́. Ẹ̀ ṣáà mọ̀, mo rọra ń yọ lẹ́yìn kọ̀ọ̀kan, mo ń ṣẹ́wó mi, mo dẹ̀ rọra. Ẹ̀ ṣáà mọ̀, dọ́là náà fi sanwó fún mi. Ẹ̀ ṣáà mọ̀, lọ́dún tuntun, Olúwayé fún mi lówó, wọ́n fún mi ní dọ́là, dọ́là náà fi sanwó fún mi. 10 million ni bàbá fún mi.
Ọgbọ́n wo ni Destiny Boy dá sí? Torí àwọn èèyàn sọ pé ẹ Olúwayé, irọ́ ni, kíní kan kò jọ́ kò Wàsíù Àyìndé òfin yàn tó lówó tó tó yìí rí. Ǹjẹ́ Destiny Boy dọ́gbọ́n kan sí ni àbí ṣé Ọlọ́run?
Àánú ni mo rí gbà o, àánú ni mo rí gbà o. Èmi gan kò yé mi gan. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ kábíyèsí mi, ọba Ẹ̀dú. Àwọn náà gbé mi débẹ̀, wọ́n sọ pé ọmọ ológun ó yá, jẹ́ ká jọ tẹ́lẹ̀. Bàbá dẹ̀ ṣíjú àánú wò mí, wọ́n dẹ̀ fún mi ní 10 meter ní 2024 yíyẹ táwọn èèyàn dẹ̀ fọ́. Ẹ̀ ṣáà mọ̀.
Kí ni kí àwọn olólùfẹ́ Destiny Boy máa expect?
Ah, orin tuntun ń bọ̀ lọ́nà, ẹ̀ ṣáà mọ̀, orin tuntun lọ́dún tuntun, ẹ̀ ṣáà mọ̀. But 10 meter yẹn ṣì wà lẹ̀.
10 million wà lẹ̀. Ṣé táwọn èèyàn bá wá gbà Destiny Boy tiwádà tiwádà, ṣé àwọn èèyàn wọ́n ní àǹfààní láti?
Àwa náà làwọn àlè fọwọ́ mẹ́wàá.
Ǹjẹ́ ó ní àwọn ọ̀rọ̀ advice tó fẹ́ fún àwọn youth tí wọ́n ready láti ṣiṣẹ́, tọkàn fẹ́ lówó òjijì?
Advice máa fún wọn ní pé kí wọ́n tẹpá mọ́ṣẹ́ ọwọ́ wọn dáadáa, because nǹkan téèyàn bá jìyà fún, ó máa pẹ́ lọ́wọ́ èèyàn. Nǹkan téèyàn jìyà fún kò kí ń pẹ́ lọ́wọ́ èèyàn. Àti pé tí wọ́n bá ti fojú sí education wọn, tí wọ́n dẹ̀ mọ̀ pé iṣẹ́ táwọn ń ṣe yìí, àwọn fẹ́ fi là, àwọn fẹ́ fi lówó lọ́wọ́, tí wọ́n dẹ̀ focus lórí ẹ̀, nǹkan tó bá ń ṣe, Ọlọ́run á máa fìbùkún sí i.
Ojú wo ló fi wo kí ọ̀dọ́kùnrin kọ́kọ́ ṣe ọwọ́? Ṣó dáa iṣẹ́ ọwọ́ kíkọ́?
Iṣẹ́ ọwọ́ kíkọ́ dáa, iṣẹ́ ọwọ́ kíkọ́ dáa. Jàgídíjàgan ni ò dáa. Kéèyàn dẹ̀ mọ̀ nǹkan téèyàn ń ṣe. Èmi mo sálé ní sísálé tí mo dẹ̀ sálé, mi sálé láti lọ dọmọta, mo sálé pé láti padà sílé láti lè mú náà bí dùn òun ni. So advice mo ní fún wọn nìyẹn.
Gbogbo èèyàn ló sọ Gbogbo èèyàn ló ní Destiny Boy, hey, young boy, young boy. Ṣé ó dẹ̀ pé àwọn obìnrin tó bá ti rí pé èèyàn ti lówó lọ́wọ́ àbí èèyàn ti jẹ́ celebrity, wọ́n máa disturb èèyàn? Ṣé o ti náwọn admirer tó ń disturb ẹ̀?
Ah, irọ́, ẹ mọ̀ pé ìyá tó ṣe pé èèyàn náà jẹ́ èèyàn, èèyàn náà kì í ṣe èèyàn bọ, èèyàn lèèyàn máa fọpọ́ lọ sí ibi téèyàn ń lọ àtọ́jọ́ wájú, òun ló ṣe kókó ní ayé yìí. Téèyàn bá ti focus, téèyàn dẹ̀ mọ̀ pé ibi yìí ni mò ń lọ, tọwọ́ èèyàn bá tí ti kú dà, àwọn Yorùbá máa ń ní àkínbèrè.
Forin kí Olúwayé Fújì pé wọ́n ṣe.
Olúwayé Fújì, my daddy, thank you, ẹ ṣé, mò ń dúpẹ́. Àwọn ọmọ tí náà máa ránu gbà.